Ẹ̀yin mọ́là, iṣẹ́ tí mo lẹ́ẹ̀bà ń ṣe wo ẹ wo ọ̀kan ibẹ̀ lẹ́ẹ̀bà ń gbẹ̀ sí. Ṣé ẹ mọ̀ pé àwọn márùn-ún ló kú, wọn wàá fẹ́ fún yín ní wàhálà sí ẹ ṣàgbẹ́ ojú kan náà kó jìn dáadáa ká rọ́ gbogbo wọn sínú rẹ̀.
Èmi Dùnní, ọmọ ajírọ̀ gbígbóná tí wọ́n ń pè ní ajírọ̀ tútù, èmi ọmọ àjẹ́ ọ̀run.
Ẹni Ọlọ́run, ẹ wá ń bẹ̀rù ẹni èṣù lásán lásán.
Bẹ́ẹ̀ni Ọlọ́run bá bẹ̀rù Ọlọ́run kó bẹ̀rù ẹni èṣù tí ó bẹ̀rù Ọlọ́run ni.
Ìràwọ̀ méje nítorí bí omi ṣe ń wọnú àgbọ̀, kò sẹ́ni tó yẹ bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó mọ̀.
Bó wá jẹ́ ń fi yí ọ, gbogbo ẹnikẹ́ni èèyàn kéèyàn tó wù tó bá gbé ẹ̀gbọ́n rẹ̀, àánú ẹni tí ń ṣe mí.
Kiri Olúwa.
Kí lẹ̀ ń ṣe bẹ́ẹ̀ yẹn?
Ojú ẹ̀ fọ́ ni, mò ń tọ̀ ni.
Lójú wíńdò ní wíńdò, ṣojú òṣọ̀nà fún yín ni, àbójú yín fọ́ ni.
Wèrè rèrè ṣá.
Ẹ má bínú o, tó bá jẹ́ bẹ́ẹ̀ ẹ mọ̀ ọ̀tọ̀ lọ.
Àwọn márààrún ọkọ̀ jáàmù wọn, wọ́n ti kú o.
Five children in a day. Five.
Ṣùgbọ́n orí àwọn ọmọ ìmọ̀ burú o.
Orí ìyá ẹ burú, orí bàbá ẹ burú.
Kú ọ̀rọ̀ ọmọ o.
Kí ni mo sọ fún ọ pé ń ṣe mí? Ó tètè bẹ́sẹ̀ rẹ sọ̀rọ̀ aláyọ̀jú náà. Aranjú kankan bí ìlú bá wò ń pè ya, ìyá rẹ wò ló ń pè kọrí lé yín ọmọ bàá rẹ ru ẹlẹ́rù.